Ó ṣẹlẹ̀, wòlíì ríran sí Ìyábọ̀ Òjó, èyí nìkìlọ̀ tí wọ́n fún un. Òdú ní Ìyábọ̀ Òjó lágbo tíátà, kì í ṣàìmọ̀ fólókò. Bẹ́ẹ̀ làwọn èèyàn tún mọ obìnrin tó rẹwà dáadáa ní sí àríjàgbá, torí ìjọ̀gbọ̀n kì í bá a lábo. Àmọ́ lọ́tẹ̀ yìí, oníṣẹ́ ìkìlọ̀ kan ti jẹ́ ẹ fún Ìyábọ̀. Ọ̀rọ̀ náà sì ti ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára. Wòlíì obìnrin kan tí wọ́n ń pè ní Prophetess Janet Àpèkẹ́ Dáramọ́lá, táwọn èèyàn mọ̀ sí Wòlíì Koríkorí, ti ríran sí Ìyábọ̀ tó tún máa ń ṣiṣẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí. Ó sì sọ̀rọ̀ ìkìlọ̀ pàtàkì mẹ́ta kan tó ní Olúwa rán òun sí i. Wòlíì náà ní lọ́dún 2024 yìí, Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ ṣọ́ra gidigidi fún ìjà, torí kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì. Wọ́n ló léwu fún màmá Priscilla láti gún lágídí sí ìkìlọ̀ yìí, torí èyí lè mú kó pàdánù àwọn oríire kan tó fẹ́ ṣẹlẹ̀ sí i lọ́dún tuntun yìí. Wòlíì náà sọ ọ́ báyìí pé, níwájú ẹni tó lohùn tó láṣẹ, báyìí ni ẹni ńlá Ísírẹ́lì ní kí n sọ fún ọ, Ìyábọ̀ Òjó. Olúwa ní kí n sọ fún ọ pé kó o lọ wà fẹ́rífẹ́rí kíáfù fún ìjà ní ọdún 2024. Olúwa ní tó o bá wò ó pé gbogbo ọ̀rọ̀ ló lésì, Olúwa ní kì í ṣe gbogbo ẹ̀ náà lèèyàn ń fèsì sí. Mo wà níwájú ẹlẹ́gbàágbèje àṣẹ. Olúwa ní tó o bá lè gbọ́ ọ̀rọ̀ yìí, tó o bá lè yẹra fún ìjà, ìbá mà dára o. Yàtọ̀ sí tọ̀rọ̀ ìjà, wòlíì náà tún sọ fún Ìyábọ̀ Òjó pé kò gbọ́dọ̀ gba ẹ̀bùn bàtà lọ́wọ́ ẹnikẹ́ni, kódà títí dórí àwọn ọmọ rẹ̀. Ó ní tẹ́nikẹ́ni bá fi ẹ̀bùn bàtà ta á lọ́rẹ, níṣe ni kó gbà á kó sì kó o tọrẹ. Olúwa ní wọn ò ní fi bàtà gba ẹsẹ̀ lọ́wọ́ rẹ o, gẹ́gẹ́ bó ṣe wí. Bákan náà ni wọ́n tún sọ fún un pé kó ṣe ìtọrẹ àánú fáwọn ọmọ ìkókó nígbàrà tí wọ́n bá ti bí wọn. Wọ́n tún ní kóbìnrin náà lọ pààrọ̀ ọmọ ọ̀dọ̀ ẹ̀, ibi tó ti ń ṣara lóge àti télọ̀ ẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ ló sì ní láti tẹ́wọ́ gba oyè tí wọ́n máa fi lọ̀ ọ́ lọ́dún yìí. Wòlíì Koríkorí náà sọ pé òun ò mọ ẹni tó ń jẹ́ Ìyábọ̀ Òjó yìí rí, àmọ́ àsọtẹ́lẹ̀ tólúwa rán òun sí i lòun jíṣẹ́ rẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.